Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà rí nǹkan tó ṣẹlẹ̀ ní l'accident tó ṣẹlẹ̀ sí Anthony Joshua. Ẹ wo accident yẹn bó ṣe ga ní bí àwọn èèyàn ṣe kú, òun nìkan ni ò mọ̀ kú. Ẹ jọ̀ọ́, nínú àwọn tí nígbà accident yẹn ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ṣé ambulance ló wá gbé Anthony Joshua ni àbí àwọn wo ló wá gbé? Ṣé gọ́ọ̀mẹ̀ntì la ní Nàìjíríà yìí gangan ni àbá àti ẹ̀ ní ẹni kò tiẹ̀ sí security kankan pé kankan bá tiẹ̀ ní èèyàn ń kú lọ pé à kán sáré wá rescue èèyàn? Rárá, kò sí kankan tó jọmọ́ bẹ́ẹ̀. Àwọn aráàlú ló sáré sùrùbò torí pé ó dé èèyàn táyé mọ̀. Kálẹ́ni téèyàn táyé ò mọ̀ ni bóyá ìbẹ̀lẹ̀ mi ò bá pin sí. Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí àti Yínká TNT, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ṣáájú, mo kọ́kọ́ bá Anthony Joshua kẹ́dùn pé Ọlọ́run Olódùmarè olùtùnú á tù nínú. Alápàdúpẹ́ lọ́lọ́run, Ọlọ́run ò ní ṣoore tiẹ̀ kó má fààyè ọpẹ́ lẹ̀. Mo bá ẹ kẹ́dùn pé Ọlọ́run kó tù ẹ́ nínú, Ọlọ́run kó má jẹ́ kó jẹ́ àkúfà. Gbogbo ogun tó kù náà níbi tó kù sí, kọ́lọ́run kó ṣẹ láwọ àṣẹ wọlé, èyí tó ti ṣẹ́ kó má gbérí mọ́. Kọ́lọ́run kó wá bá wa tu àwọn òbí àwọn ọmọ tó àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kú náà, kọ́lọ́run kó bá wa tù wọ́n nínú. May God console you and may God give you the fortitude to bear the loss. Mo bá ẹ kẹ́dùn, Anthony Joshua. Àmọ́ ìjọba, ó jẹ́ nǹkan tó báyàn lọ́kàn jẹ́, tó tìyàn lójú pé nígbà tí a whole Anthony Joshua, tírú nǹkan báyẹn ṣẹlẹ̀, tí kò sí ambulance, kò sí paramedics, kò sí anything, first aid, kò sí anything, kò sí àwọn tó tiẹ̀ máa àwọn tó first point of contact ní àwọn èèyàn tó wà round. Àwọn èèyàn tó wà round gan, wọn ò ní awareness, wọn ò mọ̀ pé bóyá nǹkan tó yẹ kí wọ́n pè, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Báwo wá ni ti mẹ̀kúnnù ṣe máa rí? Torí ẹ̀ làwọn mẹ̀kúnnù ṣe máa ń kúkú gífà lọ́nà, tápá máa lọ sọ́tọ̀, tẹ́sẹ̀ máa lọ sọ́nà, èmi á lọ, ọmọ mi á lọ sí school, kò ní dé school, kò ní délé, ìyá ni wọn ò rí, bóyá mọ́tò ti pa, bóyá ó ti bọ́ sábẹ́ tírélà. Torí ńgbà tó bá ṣẹlẹ̀, èyí táwọn èèyàn tiẹ̀ fi sáré gbọ́ Anthony Joshua, tó bá jẹ́ nìkan tí ò mọ̀ ni ó kú gbé, ó ti lọ nìyẹn. Kò sí paramedics, kò sí anything. Ńgbà tí wọ́n tún máa rescue ẹ̀, bus inú mọ́tò wọ́n tún gbé kúrò nínú bẹ̀, kò sí ambulance on standby on site. Ó yẹ kójú tì yín. Tá a bá dẹ̀ wí tán, àwọn kan máa ní ilé làbọ̀ sí mi oko. Mọ́tò lásán tó bá dákú sọ́nà níbi tá a wà yìí, ó ní bó ṣe máa pé gbogbo station ní emergency point wà táwọn èèyàn lè call níbí báyìí. Tí mọ́tò bá dákú, àwọn èèyàn máa wá rescue ẹ̀, wọ́n á gbé ẹ lọ, wọ́n á tún gbé mọ́tò ẹ lọ. Anywhere tó bá wà níbí, wọ́n á pe ambulance wípé ah, ẹsẹ̀kẹsẹ̀ ni ambulance máa dé. In fact, irú nǹkan báyẹn, ah, ọlọ́pàá o, ambulance o, paramedics o, fire, gbogbo wọn ló máa wà on standby, wọ́n máa débẹ̀. Tá bá dẹ̀ wí tán, ẹ̀yin kan ẹ máa ní ilé làbọ̀ sí mi oko. Kí ni nǹkan tẹ́yìn tẹ wà ní enjoy? Eléyìí tó ṣẹlẹ̀ ń sìn, ọmọ tó nífọ̀n tó lè kánná tó lágbára, bóyá táwọn èèyàn mọ̀ làwọn èèyàn sáré ti àìmọye àwọn tí wọ́n ti ní accident bẹ́yẹn tí wọ́n ti kú, tí kò sí ẹni tó máa rescue wọn. Ó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe sí ìjọba. Nǹkan tó tìyàn lójú ni pé èèyàn ní accident scene, kò sí ambulance tó wá gbé kúrò, tó wá gbé àwọn victim kúrò ńbẹ̀. Mọ́tò náà fi gbé Anthony Joshua kúrò ńbẹ̀. No ambulance, no first aid, nothing. Níbí báyìí, tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, you leave them in the attitude farm because wọ́n lè egungun wọ́n lè ti break, nǹkan kan lè ti ṣẹlẹ̀, so wọ́n máa fẹ́ kí àwọn tó nímọ̀, àwọn paramedics, kó wá gbé wọn bẹ́ẹ̀. Wọn ò lè ṣe kó máa assist ẹ̀ níbẹ̀ yẹn because kò tiẹ̀ sí help yàtọ̀ sáwọn torí yẹn tọ́lọ́run máa bá mi dá sí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tí ò kì í ṣe oko, nílùú tí ò kì í ṣe rural area? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tá a bá wí tán, ẹ̀yin kan máa ní ilé làbọ̀ sí mi oko. Níbo ni ilé, níbo lóko? Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Anthony Joshua bẹ́ẹ̀, ṣó lè ṣẹlẹ̀ ń bí kí àwọn experts, àwọn kan máa forí gbárí, wọ́n máa forí gbárí, wọ́n máa sá? Ah ah, máa ṣe o.
Anthony Joshua, Ọlọ́run bá mi tù ẹ́ nínú. Èkejì ni wípé gbogbo ẹ̀yin wòlíì Báálì, ẹ̀yin wòlíì social media, ẹ̀yin tẹ́nu pè, tí fún pè, tó ń jẹ́ pè, ẹ̀yin wòlíì tẹ́ ń rí kú, ẹ̀yin wòlíì tẹ́ ń rí kọ́, ẹ̀ rí eléyìí. Mo sọ fún yín pé dígí yín ti fọ́, ẹ̀ ní dígí, ojú inú yín ti fọ́, tìta gan ti fọ́. Ọlọ́run ti gbàgbára ẹ̀mí lọ́wọ́ yín. Ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀, ó ti rí rédèrèdè, ó ti di ọ̀rọ̀ Sọ́ọ̀lù. So ẹ rí, ẹ̀mí mímọ́ ò sọ fún yín. Ẹ̀mí mímọ́ tó yẹ pé ó máa ń lò yín lórí line, ó máa ń pa, ó máa ń porúkọ àwọn nǹkan tí ọ̀rọ̀ yín lè máa máa ṣe. Ẹ̀mí mímọ́ yẹn ò pè yín láti sọ wípé, "Anthony, ibi tó ń lọ yẹn, má lọ. Olúwa sọ wípé kó o má lọ. Olúwa ní tó bá máa rìnrìn àjò, má jẹ́ kó jẹ́jọ́ yẹn kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ pariwo lálálálá. Má jẹ́ kó jẹ́jọ́ yẹn, jẹ́ kó jẹ́jọ́ kejì." Ẹ̀yin ti fún lẹ̀dọ̀, ẹ̀yin ti fún pé ẹ̀yin tí dígí yín ti fọ́, ẹ̀yin tọ́lọ́run ò lò mọ́, àfi kẹ́ máa dó àwọn ọmọ ìjọ yín, kẹ́ máa fún wọn lóyún, kẹ́ wá máa mú Yínká àti Yínká tó ń sọ̀rọ̀ okó àtòbò online. Ẹ̀yin, àfi kẹ́ máa dó àwọn ọmọ ìjọ yín, àfi kẹ́ máa fún wọn lóyún, àfi kẹ́ máa dá àwọn ọmọ akọrin kọ́ máa ṣe dòdò àtẹ̀wà wá fún yín. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sọmọkùnrin yìí tí wọn ò pè yín sí òun, iṣẹ́ wèrè, iṣẹ́ kárí mi. Ojú yín ti fọ́, ẹ̀ ní dígí. Ọlọ́run ti gbàgbára ẹ̀mí mímọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nù yín. Rédèrèdè lọ̀rọ̀ yín dìbí ti Sọ́ọ̀lù. Ẹ ti kúrò ní Paul, ẹ ti di Saul. Online lẹ́yìn tí wàá ń jíṣẹ́ Olódùmarè. Ọlọ́run ti, ẹ̀mí mímọ́ ti dágbére fún yín. Ẹ rí, ẹ tí ẹ ní ọ̀pọ̀lọpọ̀ yín ò ní tírénì. Bẹ́ẹ̀ bá rí nǹkan burúkú gan, ẹ̀ mọ bọ́ ṣe ń fàdúrà tì í. Ẹ lọ sí ẹnu, ẹ lọ fàṣẹ sẹ́nu, ẹ wá máa sọ vision kó lè come to pass. Ọlọ́run ti kúrò lẹ́yìn yín. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ fún ọmọkùnrin epo fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yin gbogbo wòlíì tẹ́ ń claim pé wòlíì nìyín, ààrẹ nìkan nínú yín tó lè sọ wípé Olúwa sọ wípé, Olúwa sọ wípé kó o má lọ níjọ́ yẹn. Olúwa sọ pé tó bá tiẹ̀ máa lọ, kó o lọ níjọ́ kejì, ọ̀nà ò dáa. Yẹ̀yẹ́ nọ́tù àní kò sàgbẹ́ ẹ̀ lágbára. Ẹ̀yin wòlíì Báálì tẹ́ máa ń ṣe tẹ́lẹ̀, ẹ̀ ń rí vision, ẹ̀ ń ṣe kinní kan ní orí TikTok, lórí Facebook, lórí social media, ẹ lọ fọwọ́ bojú yín, kẹ́ lọ kóra yín sọ̀hún. Ọlọ́run ò pè yín, ìfun ló pè yín, inú yín ló pè yín, torí àwọn nǹkan tó wà important tó yẹ kí jígí yín máa rí, jígí yín máa ń fọ́ nígbà yẹn, ń wò bàìbàì ni. Jígí yín ń wò bàìbàì, ojú ò tì yín. Ayé àtijọ́, táwọn bàbá wa bá rí nǹkan tí ò dáa, wọ́n á sọ wípé nǹkan báyìí làwọn rí, ṣùgbọ́n àwọn ti fi àdúrà tọ́, lágbára Ọlọ́run, wọ́n á dẹ̀ tètè, wọ́n á káràmásìkì ẹni tó kú, ẹni tí ò ní tà, ẹni tó máa kú, ẹni tẹ́ máa rárán sí. Nǹkan tẹ́ máa ń rí nìyẹn. Ẹ ríṣẹ́ rere rí. Nígbà tó bá ń ṣe mítìnì ẹlẹ́mìí, wọ́n máa ń sọ fún wọn pé tó bá rí ìran tó ṣe pé kinní báyìí náà máa ṣe, báyìí náà máa ṣe, tó bá máa sọ báyìí náà ṣe máa ń gbé kalẹ̀. Ẹ kì í rí ìran tó lè fúnyàn ní ìṣẹ́gun. Dígí yín ti fọ́, ẹ rí nǹkan kan. Ẹnu àti ìfun ló pè yín, àti okó yín òun ló pè yín. Ọlọ́run ò pè yín. Lẹ́ẹ̀kan sí, Anthony Joshua, Ọlọ́run á bá mi tù ẹ́ nínú o. God will be with you and console you and console your family.
With the families of the two young men that lost their lives. Please bring the camera closer. And let me also sympathize with Anthony Joshua. And let me apologize to you for the kind of disrespectful, unexpected medical response that you received. That is the state of our nation. I've seen the president, I've seen Governor Abiodun, I've seen Sanwo, I've seen a lot of people post officially commensurating. But I have few questions. Did Anthony Joshua receive the kind of medical response that he should have received as an heavyweight champion that qualifies to be on the social media page of governor? And even my father, president, has called him. Look at the people that brought Anthony Joshua out From that bus. He must have been okay, but could have further complications, internal bleeding and all of that. Dapo Abiodun, I am doing this video under the sun because of you. Tólókè bá gbà fún ẹ, onílẹ̀ ò ní padà gbà fún ẹ. Tónílẹ̀ bá gbà fún ẹ, alálẹ̀ máa jì ẹ́ bí ìjà. Because everybody has seen me on this social media, the way I have constantly screamed and called out Dapo when it comes to medical facilities. There was no single paramedics, there was no single ambulance. Dapo does not have one qualified ambulance that can get on the highway to rescue anybody. I have worked in this country, in different communities, more than any governor or more than any first lady. So when I open my mouth to say something, I have the right to say it the way I want to say it, because I am talking from my pains and my experience. Dapo, àdàbí tó bá jẹ́ pé how a governor is supposed to put infrastructure in place, you have put the infrastructure of Ogun State in place. Alálẹ̀ abíẹ́. Sorry, the way those children's blood, that death was inevitable. Even if the ambulance was there, nothing could have been done. Sorry, ẹ̀jẹ̀ ọmọ yẹn bó ṣe padà ta sílẹ̀ bí títí ẹ ṣe máa padà rún lẹ̀ nìyẹn. Except from your wife, because your wife has suffered your lack of medical infrastructure. Now, Asiwaju Bola Ahmed Tinubu, you are the president that has given governors the highest amount of money. When have you people ever checked or done assessment on these funds that you are releasing to these states? When? There was a day I traveled from Lagos to Badagry around 5 a.m. When I got there, that place fell under Ogun State. We called Dapo Abiodun to send a rescue team, not a single soul. We have requested for social welfare, not a single car or a bus. They came with Okada to rescue a child. You will carry my own child on Okada. First Lady, Mrs. Bamidele, we had a case where they raped a girl and still hammered her head with nails. This woman could not help because her husband didn't have infrastructures in place. She was crying on the phone. She offered to hop on a bike to come and rescue. It was Sanwo-Olu that sent ambulance from Lagos State. Now, Anthony Joshua was taken to hospital in Lagos State. Dàpọ̀, tó bá bí ìyá tó lóyún ẹ̀ tó sì wà láyé re, come and show Nigerians one single hospital that can condone any accident patient. I have had situations where I travel from Lagos to Ogun State. I use my own personal vehicle, my jeep, to transport the boy, first degree burn, to Shagamu. There was no ambulance. There was no single primary healthcare center. Dapo, you have the same caliber of friends that I do. We have common friends. We have the same pedigree. You're Shomoloshi. A lot of your friends have come to meet me that what has Dapo done for you? And for years, I have constantly said, for Dapo not to have one ambulance, that is inhuman. That is very insensitive. And now, you people have showed us to the whole world that our infrastructure system is in shambles and nothing to write home about. Not even a single paramedic, not a single glove, not a single ambulance. Ordinary area boys. Dapo, ayé ò lè padà dá. Ẹni tó bá lóun fẹ́ yẹ, thank God ó ti ta mí lọ́fẹ̀ẹ́ rí. Ṣùgbọ́n tí mo pé mi gan ẹlẹ́bọra mojú àwọn ìyá ìyá ẹ lọ. But we will not stop telling the truth. If you had paid attention, just 1% of the attention you paid to that stolen airport that you said belongs to your mother and your Iperu people, that airport belongs to Ilishan, but you are claiming it's Iperu. If you had spent 1% attention that you gave to that airport, to medical facilities in Ogun State, we will not have cases of lost lives, negligence. When I was growing up, by that toll gate, there's always a permanent ambulance there. And federal road safety people, we don't see them anymore. We don't see them anymore because you are only interested in infrastructures that will generate funds. Ọmọ àlè olè. All you do is to acquire people's lands. Where is the money? At least I'm giving you to the end of today. Let Governor Dapo Abiodun show on his page At least show me five ambulances, 10 well-equipped ambulances. If I call Sanwo-Olu now, I will see 50. Sanwo-Olu and I are not friends. But posterity will judge him well because he has done minor things like this. Dapo Abiodun, President Asiwaju Bola Ahmed Tinubu, send people out to check these governors. All the funds that they have received, where are these funds? Where are this money? You people have disgraced us on the international stage. They have seen that we don't have medical facilities. What a shame to a country who is claiming that everything is being fixed. Dàpọ̀ Abíọ́dún, olè ní ẹ́. Dàpọ̀, ìpìlẹ̀ ìyà ló máa fi jẹ. Ẹ̀yìn ẹ̀, ìyà ló máa fi jẹ. You have killed so many souls. You have ignored so many people. You have shattered so many lives. And this is another one. Anthony Joshua could not receive an ambulance carriage because you don't have one. Shebi you took him to Lagos Hospital. Let me show Nigerians your hospital. I have worked in all states, so I can tell first degree, first class information, the status of our medical system. All of them have to come from Ogun State to Lagos State to receive medical attention. I have more than 700 cases that have the proof, and I will show it if the government decides to probe us. So, thank you for posting Anthony Joshua on your page, yo. And thank you for letting the world know that it is only some caliber of people that will meet it to your page with the same treatment. Anthony Joshua, wọ́n yẹ̀yẹ́ ẹ̀ ni. Ọwọ́ area boys ló gbé ojú òtì yín. Wọ́n Dàpọ̀ Abíọ́dún, àdàbí if you are giving medical infrastructure attention nìkan ló lè wọ èpè kúrò lórí ẹ. Ilẹ̀ rèé, òkèrè, Ọlọ́run bá dẹ̀ ń gbọ́, o máa ráre kú ni, ẹ̀jẹ̀ máa rùn pa ni, o máa nínú sàárè, ìnira máa dé bá ẹ tán ni, because you are a wicked soul, you are a heartless soul, and all your friends can bear me witness how we have constantly discussed, but you are just inhuman and you are a born thief. Ìyá tó bí ẹbí olè, olè alágbádá, olè onísuit. Even your wife can testify. Mi ò lè ṣépè fún Aunty Bámidélé because she has seen it countless times. I left Badagry. They were calling me for another case in Ikorodu. I went there with my Land Cruiser. My Land Cruiser got faulty. Dapo could not send an ambulance. Dapo could not send social services. Commissioner of Health has gone to party. Commissioner of Youth and Development, nowhere to be found. All of them, they were giving stories, and we have lost countless lives because of this. Anthony Joshua, welcome to the Nigeria that you carry their flag, but we all receive the same treatment. May the souls of the past on rest in peace. If you people like, you people should start doing adjustments. If you don't like, leave it the way you have spoilt it. Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé àwọn ọmọ yẹn á jẹ́ nú ìyà yẹn, àwọn ọmọ ọmọ yẹn á gbánú ègún yẹn, àwọn tẹ́ ẹ̀ tí ìbí tẹ́ torí ẹ̀ ń jí owó that you are stealing our money to go and take care of, wọ́n á lánú nú àtẹ́gùn yìí náà. Nobody will escape it. This is not about karma. This is àdàbí that will play.
Ẹ̀rù kó lè follow tradition bó ṣe ń ṣe tẹ́lẹ̀, kó lè bó ṣe rí, because gbogbo kọ́tà méjèèjì ṣe, àwọn méjèèjì adójútì ní ọmọ tó kú jọ súná ni wọ́n. Because no kingdom will come back and start prostrating to you. Bó yìí tá à ń fura wọn ní yìí lọ bá forí bíbẹ́ ṣe kò mú ẹ̀jẹ̀.
Ah, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ ní lórí àwọn ọba wa, Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀? Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Wọ́n ní àwọn wọ́n lọ́ba Aláàfin Ọ̀yọ́ pé ọba olóṣèlú ni wọ́n, ní ọba Ọ̀ọ̀ni, wọ́n ní ọba oníṣẹ̀ṣe ni. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Wọ́n fi ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ wọ́n fi ránṣẹ́ sí àwọn ọba wa nílẹ̀ Yorùbá.
Aláàfin was recognized because òun làwọn òyìnbó bá dì ìgbà yẹn. Ọọ̀ni ò kí ń jáde ẹ̀lérí Ọọ̀ni ìgbà kan. You can't see Ọọ̀ni, and proximity Ọ̀yọ́ sí Ìbàdàn sí Èkó, Aláàfin ni wọ́n ní access pẹ̀lú. I recognize Aláàfin as a warrior. Warrior l'Aláàfin. Àfi Ọọ̀ni ò kí ń jáde. And pẹ̀lú tàbá ká tó tẹ̀lé story history Aláàfin tí madam kà lé ní wípé àwọn òun Odùduwà rí, ok, good, òun Odùduwà rí, but at the same time wọn náà kàn bí láwọn mọ̀.
At the same time, Ọ̀kànbí tẹ́lẹ̀ wọ̀n tẹ́tẹ́ pé mọ̀ is from Ifẹ̀. So it means that Ifẹ̀ ní Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ló dá Ọ̀yọ́. Definitely, Ifẹ̀ has been existing before Ọ̀yọ́ pẹ̀lú táwọn tẹ̀lé history yẹn, ká má tẹ̀lé history Odùduwà rárá. Ká tẹ̀lé history wípé òkè Ọ̀kànbí ni o. Pẹ̀lú nǹkan tó sọ, wọ́n mention pé Ọ̀kànbí is from Ifẹ̀, pé but wọn ò mọ bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́. Can you see that? So definitely bàbá mọ bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́, definitely ẹjọ́ bí Ọ̀kànbí, Ifẹ̀ náà ló wà nìyẹn dẹ̀, because ẹ lè tẹ́tọ̀ Ọ̀kànbí lọ síbòmí ju Ifẹ̀ náà lọ. So lẹ́yìn Ọ̀kànbí ló dé bí Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ló ṣe wá dá Ọ̀yọ́. So definitely Ọ̀rànmíyàn náà fúnra is from Ifẹ̀. So ẹ kò sí bẹ́ẹ̀ pé kò sí bẹ́ẹ̀ fẹ́ sọ history rẹ̀ tó lè sọ ìrọ̀ Ifẹ̀ pé ìwọ wá láti Ifẹ̀.
Mr. Adé, ṣé mo lè bọ́ address in one minute, sir?
Yes, one minute.
Yes, ẹ ṣe.
Ẹ jọ, like ẹ round up, like ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀.
Okay, láti round up, okay, ẹ jẹ́ kí n round up, ṣe wá sọ pé. So
Mr. Ephraim, ẹ yẹ kó sọ̀rọ̀ tó ẹ mọ̀ pé ẹ̀yin ti sọ̀rọ̀, ẹ ti give kìíní yín, ẹ̀yin round up kẹ́lòmíì sọ̀rọ̀ kẹ́tó.
So I understand Ọ̀yọ́ pẹ̀lú pé kìíní they are the one, àwọn ló ń jà fún yín ọ̀rọ̀ kìíní gbogbo territory gbà yẹn, and wọ́n ìjà tó dẹ̀ ìjà gan is for slavery business ni wọ́n ṣe pẹ̀lú òyìnbó business tó treaty tí wọ́n sọ. Ẹ lọ ká treaty yẹn. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ pé treaty wọ́n sọ treaty gbogbo ilẹ̀ Yorùbá tó ń sọ sí Ondo is part of it, kò sí lára ẹ̀ náà. Ìjẹ̀ṣà ò sí lára ẹ̀, Ifẹ̀ òtún wọ́n dà gbogbo treaty yẹn. Wọ́n ka àwọn Nupe, àwọn kiri bá sẹ́yìn, orúkọ gbàgbọ́ orúkọ àwọn ìlú kékèké gan lọ́wọ́ lọ́dà treaty yẹn. Ìlú tó wà lóòdù méje, mẹ́fà, méje lọ tó lọ́dà treaty yẹn. Lọ wo treaty yẹn, and treaty tẹ̀lé ń sọ, Ifẹ̀ náà sign treaty, àwọn Ìjẹ̀bú sign treaty, àwọn Ọ̀yọ́ nìkan kọ́ ló sign treaty ìgbà yẹn. So gbogbo ìjẹ tó ní gbogbo àti ń jẹ́ Yorùbá sí i, orúkọ yẹn Yorùbá ní Ọ̀yọ́ fẹ́ lò láti káńkà gbogbo ẹ̀ náà fẹ́ máa lò against wa. We are all not Yorùbá kọ́ ní Yorùbá. Àwọn tó jẹ́ rí Yorùbá gangan ní Ọ̀yọ́ àtàwọn tí ó ìlú bíi méje mẹ́fà tó lọ́dà àwọn gbà yẹn, àwọn gangan ní main Yorùbá. Gbogbo àwọn Ìjẹ̀ṣà sí Yorùbá ní Ìjẹ̀ṣà ní Ìjẹ̀ṣà ní èdè tiẹ̀ náà, Oǹdó lédè tiẹ̀, Ifẹ̀ lédè tiẹ̀, Ìjẹ̀bú lédè tiwọn. So Ọ̀yọ́ náà lédè tiwọn, ẹgbẹ́ Ọ̀yọ́ lédè tiwọn bọ́ tó nípa kálẹ̀ ní náà common language láti adopt di Yorùbá language láti adopt ẹ̀.
Yorùbá language.
Àwọn rí Yorùbá gangan ní Ọ̀yọ́ àtàwọn villages bíi mẹ́fà tó lọ́dọ̀ wọn, gbogbo akọ́ni Yorùbá.
Fún mi pọ̀. Thank you.
So àwọn mistake à ń ṣe nìyẹn. A gbọ́dọ̀ lọ wo àwọn kíní, ẹ lọ wo treaty yẹn mi ti wò ó, ẹ lọ wò ó kẹlẹ wò ó pé kì í ṣe gbogbo everybody wà lọ́dọ̀ treaty yẹn. Ìjẹ Ìbàdàn ò sí lọ́dà treaty yẹn, Ìjẹ̀ṣà ò sí bẹ́ẹ̀, Oǹdó ò sí bẹ́ẹ̀, àwọn Ìjẹ̀bú ò sí lọ́dà treaty yẹn. Ọjọ́ sọ̀yọ́ àtàwọn tó fẹ́ bí six villages ló wà bẹ́ẹ̀. And most of those six villages gan, àwọn bíi two those lọ́dọ̀ Ọ̀yọ́ mọ́ gbogbo wọn ti lọ. Ìlú ti lajú kó kọjá gbogbo eléyìí.
Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ní sùúrù, sir. Ẹ ṣé, ẹ bá wa mute. Thank you so much for educating us more.
Ẹ jẹ́ n come in.
Mr. Adedayo, okay.
Èmi ló kàn, hello.
Mr. Adedayo ló kù. Ẹ jẹ́ kí Mr. Adedayo kọ́kọ́ sọ̀rọ̀, please.
Rí solution sí nǹkan.
Please, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Mr. Adedayo sọ̀rọ̀ tẹ̀ ìyá wa sọ̀rọ̀. Ẹ ṣé, sir. Ó yá.
Nǹkan tí last speaker sọ.
Ẹ má sọ̀rọ̀ lọ, Mr. Adedayo. Okay. Bóyá kí Prince máa sọ̀rọ̀ lọ, bóyá wọ́n ní call ni. Ó yá, Prince, ẹ̀yin ẹgbẹ́. Okay, Mr. Adedayo ti bẹ̀rẹ̀ padà.
Okay, like yeah, I'm still here.
Okay.
Ṣé ń gbọ́ mi?
Ẹ káàbọ̀ sir, ẹ káàbọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín, ẹ tún ti lọ o.
So like mo rò pé purpose platform yìí tá a fi lè rí solution kan tó ń ṣẹlẹ̀ ní South.
God bless you. Hey, that is the bone of contention. It's not pé kéèyàn kọ́kọ́ wá jà. Ẹ ṣé.
Ẹ̀hẹ́n. So most of àwọn ọ̀rọ̀ tí Mr. Adé ń sọ bí ọ̀rọ̀ supremacy ló ṣì ń sọ, ṣe understand? Most of you are calling Ọ̀yọ́ Empire dead empire. Nǹkan tó pe Ifẹ̀ náà ní source náà, ó ti dead tipẹ́. History náà la fi mọ̀ pé Ifẹ̀ pé sọ kò jẹ́ ìṣe gbogbo agbára wá láti Ifẹ̀. You understand? Ọ̀yọ́ ló so gbogbo apapọ̀, ló Yorùbánize gbogbo wa.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
It's not everybody ló wá láti Ilé Ifẹ̀. So ẹ jọ̀ọ́, like purpose platform yìí gangan ni tá máa bá yí. Like we shouldn't deviate. It's not about supremacy, whatever.
Mi ò
Oh, ó dàbí Mr. Adé fẹ́ sọ̀rọ̀ kan, wọ́n dẹ̀ tí wá jábọ́. Okay. Mr. Tó sọ̀rọ̀ tó ń sìn.
One minute.
Yes, sir.
I think I'm the next.
Pẹ̀lú, oh, ẹ má bínú, one minute, sir. Ẹ jọ̀ọ́, mo agree with the last speaker ẹ. Mo 100% agree with him.
The only solution sì tèmi rí ni wípé ẹ jẹ́ kí Ifẹ̀ ó kó agree pẹ̀lú Ọ̀yọ́ pé ṣe bẹ́ẹ̀ ní empire Empire is gone.
You can call him.
The source is gone, and let everybody come back together now.
Sorry, how is the source gone? Ẹ jọ̀ọ́, ṣé the reason tẹ̀sẹ̀ ní source ti gone? How is it gone?
The reason tí máa yẹn, the reason ni wípé gbogbo wa kọ́ la wá láti
Ẹ má bínú, ẹ̀yin ẹ ṣàlàyé fún wa báwo ni source yẹn ṣe
Gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀. Gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀.
Ilé ẹ, ok, ẹ sọ̀rọ̀ fún ara yín pé ẹ̀yin ò wá láti ibẹ̀, àwọn Ọ̀yọ́ wọn wá láti láti gbọ́.
Okay, àwọn wo ni Mr. Kini sọ̀rọ̀ One at a time. It's not about supremacy battle here.
Ẹni Ọ̀yọ́ ẹ wá láti Ifẹ̀, ẹ̀yin bàbá kìíní ó àti gbọ́ yín bọ̀, àwa ta wá láti
Gbogbo yín ní sùúrù.
Òwu is not from Ife. Òwu is not from Ife.
Ok, ó yá, ẹ bá wa mute Mr. Eferan. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ nísìnyí, ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin ẹ sọ, ẹ fún wa ní solution to the problem you have.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, mú kí everybody.
Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín.
Yẹni mo like nǹkan tí ẹ sọ ní alẹ́, and I will start with this. I think that wọ́n pe ẹnìkan ní Bob Marley.
Ok sà.
Mo ṣe rántí quote ẹ̀kan tó sọ pé if you know your history, then you will know where you are coming from. Ṣe rí, ó dùn mí pé kò ń ṣe ibi tó yẹ káwọn ọmọ káàárọ̀ òjìrè bára wa ní abára wa yìí lórí ọ̀rọ̀ ọba kò ṣe ọba àwọn bẹ́ẹ̀. Nǹkan tó kàn máa ń yẹ mí lẹ́nu ni pé gbogbo àwọn ọba tẹ́lẹ̀ bá pátá o ló ní manifesto ìgbà tí wọ́n fẹ́ wá sí orí oyè yẹn. Tó bá ti wá débẹ̀ tán, ó wá ń difficult fáwọn èèyàn wa láti béèrè lọ́wọ́ wọn pé nǹkan tó ló fẹ́ ṣe gangan, kí ló tó gbajúmọ̀ tó jẹ́ pé nǹkan mi ló dẹ̀ ń ṣe
tó ń bó dání.
Gbogbo wọn ni o. Débi Olúwo, débi Ọọ̀ni, débi bàbá wa Láàfin tó ń sọ yìí náà. I could remember vividly pé bàbá wa Láàfin gan sọ pé àwọn máa gbé àwọn white men kan wá sí Ọ̀yọ́ láti wá build hospital, ṣe gbá ṣàwọn bẹ́ẹ̀. Bọ́ ẹ má bínú, ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni pé ṣé níta bá ń sọ̀rọ̀ nípa pé bóyá bọ́dà mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé the source is gone. So possible kí ọmọ máa mọ̀lẹ́ bàbá ẹ̀ mọ̀, àbí kó sọ pé bàbá wọn ò sí mọ́? Tí ní bàbá ẹ̀ ò bá sí mọ́, ṣe bí ní bàbá bàbá ẹ̀ wà. Tí ní bàbá bàbá ẹ̀ ò bá sí mọ́, ṣàmọ̀ bí tí ìran wọn ti wá. So I could imagine kí Yorùbá bí sẹgbẹ́ mi máa sọ fún mi pé source is gone.
Ìtùnú Olúwa. This is the number.
Ibẹ̀ kọ́ fẹ́ lọ. Bí mo fẹ́ lọ ni pé ṣẹ́rí tá a bá sọ pé bóyá èèyàn kan lo ìgbà, ó wá padà sí dúró lórí ìgbà tó lò yẹn, ṣùgbọ́n àwọn bàbá ló sọ pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé.
This is the number. Bẹ́ẹ̀ni.
Kódà accepted pé Ọ̀yọ́ ló empire rí, àdúró lórí yẹn. Àwọn kan náà ti lo nǹkan bẹ́ẹ̀ yẹn dáadáa rí tí bọ́dà mi yẹn mention lẹ́ẹ̀kan. Ká tó wá kúrò lórí yẹn, ìjà tá à ń sọ yìí, wọ́n náà parí ìjà fún ọ. Bọ́dà mi yẹn sọ lẹ́ẹ̀kan pé ọ̀dọ̀ Ọkọya kọ́, ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú.
Ọ̀dọ̀ bàbá ìdí ẹ̀ mú sọ̀nà bàbá Adébútú kẹ̀sìntìn.
Ẹ máa gbọ́ máa ìgbà tí bàbá Ìjẹ̀bú ń ṣe bẹ́ẹ̀ dè náà parí ìjà yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè invite àwọn bíbí kan tó dẹ̀ tán settle ọ̀rọ̀ yẹn fún wọn. Mo wá wò lóra ara pé kí náà settle fún wọn, kí náà ń jà, ta ló ń jà? Ta ló ń jà, kí náà settle fún wọn? And bọ́dà mi kan dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ láti orí àwọn kan àbí kankan ṣẹlẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. Máa try láti quote kankan. I think that was 1903. 1903 yẹn, I could remember very vividly pé nígbà tí òyìnbó tó pè ní William MacGregor padà sọ́dọ̀ Aláàfin Adéyẹmí first then, bàbá ní láti máa sọ fún òyìnbó yẹn pé ah, tó bá jọ̀rọ̀ adé lòún sọ, Ifẹ̀ ló máa lọ. Nítorí ìgan Ifẹ̀ lèmi tí wá gbogbo ala nílé ń bẹ̀. That was ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò, tí Àwùjalẹ̀ wá jáde fún Ẹlẹ́pẹ̀, tí Àkárìgbò kí pé láéláé, ọmọ àkálò, ọmọ balùfọ̀nà, owó lẹ́tọ̀ọ́ láti wá jáde fún yànbí. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ nìyẹn, bàbá fúnra wọn, Aláàfin Adéyẹmí first sọ, tó jẹ́ bàbá bàbá Adéyẹmí the third, Lámídì Adéyẹmí ni mo sọ o. Àwọn lọ́ba ń gbà yẹn. That was 1903, February 21st ni mo sọ yẹn, 1903. Àwọn fúnra wọn kan sọ pé ah, ẹbí kan tó ní bí tí mo jẹ́ Aláàfin, mo nílé Ifẹ̀, nílé gbogbo wa wà. Nǹkan tó mú ìbò yẹn lọ sí Ifẹ̀, nǹkan tó mú ìbò yẹn lọ sí Ifẹ̀ nìyẹn náà. Tó tẹ́nìkan bá sọ pé kò sí ṣọ́ọ̀ṣì, bàbá fúnra ẹ̀ gan sọ pé ṣọ́ọ̀ṣì wà, kókó lọ sílé. Even aside from that, ẹnìkan sọ̀rọ̀ nípa treaty lẹ́ẹ̀kan pé wọ́n sign treaty, pé Aláàfin ló sign treaty, pé kò sí pé Ọ̀ọ̀ni ò sign treaty ọkàn bẹ́ẹ̀. Ṣe rí, ó dáa ká máa kàwé, ká lè máa ṣe research lórí nǹkan. Tẹ́ bá wò dáadáa, treaty tí bàbá wa Aláàfin sign, wọ́n sign treaty yẹn pé wọ́n sì di ilẹ̀ Ọ̀yọ́.
Gbogbo àwọn ìlú yẹn jẹ́ bí six or seven, wọ́n sì díẹ̀ fún òyìnbó náà sọ̀rọ̀. Ẹ máa gbọ́ mi máa, this same set of òyìnbó tó lọ sọ́dọ̀ Aláàfin tí Aláàfin sí ìdílé wọn fún, this same set of òyìnbó ló wà lọ sọ́dọ̀ Aláké Ẹ̀gbá. Tálákè wá sọ pé kí ló wà lọ́wọ́ ẹ? Wá ní ìkejì ẹ ti sí ìdílé fún wa. Kódà jẹ́ kí n wò ó, Ẹ̀gbá kàwé, àwọn olókọ́ kàwé, gbogbo àwọn táwọn nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ gbàwé lọ́wọ́ wò báyìí, wọ́n bí ìyẹn pé lọ àwọn onídìí gbogbo ilé wá òyìnbó, àwọn òní sí ìdílé kankan fún wọn. Àwa tí ń bá ẹ ṣe pọ̀ tipẹ́, independent làwa need instead of treaty pé wọ́n sì ìdílé, independent làwa need. Then Ẹ̀gbá got their independent. Ẹ fa check me o, they got their independent 1899. Wọ́n dẹ̀ rule for, I think they managed it for about 4-5 years kó tó di pé issue ṣẹlẹ̀, ọ̀rọ̀ amalgamate àmọ́, no, not even 5 years, I think 2019 1970 kó tó di pé ọ̀rọ̀ treaty, ọ̀rọ̀ Lord Lugard ṣẹlẹ̀. Tẹ́lẹ̀ kan tó mi kọ́ ẹ fàyà láàrin yẹn ni pé gbogbo nǹkan tó ń sọ pátápátá yìí àtọ̀ tó we don't really need it at all. Nǹkan tí wọ́n sọ kan tó di pé wọ́n dúró ipò ọba ní kan béèrè lọ́wọ́ pé kán ṣe kó ní kálukú wọn ṣe ní kankan. Àìníkan dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nípa ọ̀rọ̀ ọmọ méje ìyẹn mo sọ̀rọ̀ ẹ̀ pé Bob Marley sọ pé if you know your history.
Ọpẹ́yẹmí, ẹ jọ̀ọ́, ẹ mute na, ẹ mute Ọpẹ́yẹmí.
Ẹ jọ̀ọ́, ẹ bá ti dé, ẹ mute o. If not, I will drop you. Ẹ jọ̀ọ́. Okay, ẹ ṣé.
Ìyẹn mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó sọ pé ọmọ méje, pé ọkàn bíbí ọmọ méje, ọkàn mẹ́rin.
Thank you, sir.
Mo sọ pé if you know your history, èèyàn ní máa bá wọn sọ pé mo gbọ́ yìí, mo gbọ́ yìí, á ṣe research lórí nǹkan ìfúnra ẹ̀ ni. Kò sí nǹkan kódà. Ṣó possible kí bàbá ní olórí kó dẹ̀ ní ilé nífẹ̀ẹ́ kọ́mọ má ní tí o sì pọ́ ọmọ yẹn ṣọ́kú tọ́mọ yẹn bímọ? So how is that possible? Kò possible now.
Ẹ jọ, like, ẹ jẹ́ à focus.
No, don't interject me, please.
Ẹ má interject wọn one by one. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Focus on the matter.
Don't interject.
Ẹ má interject wọn, ẹ jọ̀ọ́. Mr. Ẹ̀yin náà máa sọ ti yín.
Mute yourself. Ah, mute yourself.
Interject me.
Ẹ jọ̀ọ́, ó yá, go on, sir.
Brother yẹn sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé nǹkan tó bí bàbá wa láàfin Adéyẹmí the third nínú ni pé ní ìgbà tí wọ́n ṣe gazette àbí náà pé wọ́n pé ọmọ Ọ̀rànmíyàn wo ló ń jọba ilé ìwé ilé Ọ̀rànmíyàn nìyẹn Ifẹ̀. I could remember vividly pé ní 1957 ní wọ́n padà ṣe gazette. Before 1957, oníkálukú ń bọ́ síbẹ̀ láti agboolé ẹ̀ ni. You can fact check me. 1957 ni ọba Adésọjí Adérẹ̀mí Tadéníkàwò ṣe gazette. Kódà kó ṣe kó pín sí four ruling house, and the whole four ruling house belongs to Ọ̀rànmíyàn. You can fact check me. The whole four ruling house belongs to Ọ̀rànmíyàn.
Please don't insult. Ẹ jọ̀ọ́ ma, Mr. Prince, ẹ má bínú. If you please, I don't have moderators, I don't have anybody, but please, I'm begging you, this is a platform where we learn. We are not here to fight. We are all Yorùbá ní gbogbo wa. Ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀. Mr. Prince, ẹ jọ̀ọ́, Yorùbá ní gbogbo wa. Gbogbo wa wá síbí báyìí láti wá tún gbogbo ẹ̀ ṣe ni. Anybody tó bá comment, tó bá bú.
Èèyàn kan wà nù wa tí ò ń ṣe Yorùbá o.
Talẹ́ni náà? Ẹ má bínú, Mr. Sheik, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín.
Adédayọ̀ yìí kan bọ́bọ́, Adédayọ̀ yìí kan ṣe Yorùbá.
Báwo lẹ ṣe mọ̀ pé kò kì í ṣe Yorùbá, Sheik? Báwo tẹ́mi náà bá rí yín ti sọ pé torí pé ẹ jẹ́ Sheik, kì í ṣe Yorùbá pọ̀ tí ní mọ́là ní. Ẹ jọ̀ọ́. Ẹ kọ́, ẹ dákẹ́ jàre, ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ gbà mí lọ́wọ́ àwọn people yìí o.
Mr. Adedayo yẹn fi mí tẹ́ fi mi àti wọ́n lẹ̀, ẹ ní sùúrù tiyín. So I just want to beg you, ẹ jọ̀ọ́, please, when you're commenting all it's gbogbo kọta fẹ́ bí báyìí ni a fẹ́ ṣe, a fẹ́ kí ilẹ̀ Yorùbá dá. What are the developments we can bring in as obas? Kẹ́kọ̀ọ́ bá máa lọ sí party kiri, kẹ́kọ̀ọ́ bá máa jà lórí nǹkan tí ò make sense. Nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn. It's not about pé ká máa búra wa. Ẹ ti understand? Ẹ jọ̀ọ́, God bless you. Okay, Mr. Prince, ẹ conclude.
Oh, conclusion mi ni pé àwọn ọmọ Ọ̀rànmíyàn ló ṣe ń jẹ ọba ní Ifẹ̀ dèní, and I have my facts. I've been there several times. Mo ṣe wà ń bẹ̀ ń jẹ tàti jẹrin gan. So gbogbo àwọn kinní yìí, mo kàn rí nìrí pé ètò pọ̀ jù bẹ́ẹ̀, àwọn bloggers ló ń fà á ìyẹn one. Secondly, ṣé láwọn bàtà ń sọ yìí náà, ariwo tó yẹ ká máa pamọ́ wọn ni pé kí ló fẹ́ ṣe sí ìlú ẹ?
God bless you.
Kí ló fẹ́ ṣe láti ran àwọn èèyàn ẹ lọ́wọ́?
Ń ṣẹjọ́ wẹ́wẹ́.
Ẹ máa gbọ́ mi, màá ṣe rí, òótọ́ ọ̀rọ̀ máa ń korò ni o, òótọ́ ọ̀rọ̀ máa ń korò ni o, and we have to say it. Ọọ̀ni ti lò 10 years ní orí throne. I can easily point to about seven or eight or 10, even 10. Àwọn nǹkan tó ti ṣe débi yunifásitì, débi gbogbo ẹ̀.
Kí ni bàbá wa Olúwo, kí ni bàbá wa Olúwo ti ṣe má ṣe fúnlẹ̀ Yorùbá? Ṣé báwo ni kọ́ Ọ̀jájá Park sí Àkúrẹ́? Ó ti kọ́ mosque Èkó, ó ṣe kan, ó kọ́ yunifásitì sí ẹyẹ kọrin ní Ìlọrin àbí nǹkan bẹ́ẹ̀, ó ṣe káàkiri. Káfíń gbàgbé yẹn, bàbá wa Olúwo, kí ló ṣe sí Ìwó nìkan? Ìwó nìkan, kọ́ má dárúkọ bòmíì. Ìyẹn one. Secondly, bàbá wa Aláàfin Kádépẹ́ lórí tó ti wà bẹ̀rẹ̀ sí ti lọ sí bí i 4-5 months tí bá ti jù yẹn lọ, nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí ni nǹkan tá a ti ń rí pé ah, Aláàfin bàbá wa ti ń ṣe nǹkan báyìí? Ṣé bí Ọ̀yọ́ là ń rí yẹn? Gbogbo àlà ń dọ̀yọ́ náà, àdéhùn bọ̀yọ̀ ṣe rí. Ìyẹn ló yẹ kí gbogbo wọn gbájúmọ́ àtàwọn ọba tó kù. Kò ń sọ̀rọ̀ pé ẹ mo jù ẹ, mi ò jù ẹ, mo jù ẹ, mi ò jù ẹ. Kò sẹ́ni tí ò mọ ìtàn nípa àbùdá sọ tí ò mọ bọ́rọ̀ ṣe rí, but we don't need that. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, development yẹn la need. So ẹ jẹ́ kí mi sì dúró bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, thank you so much. Máa drop yín, máa gbẹ́lò mi gòkè so that wọ́n lè really appreciate you. Ẹ jẹ́ kí n drop àwọn. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, one by one. Mr. Adédayọ̀ yẹn sọ̀rọ̀ kẹ́ lè máa lọ. Àǹtí Bísí, ẹ jọ̀ọ́, ara ilé nìyẹn, ẹ jọ̀ọ́. Àǹtí Bísí, ẹ jọ̀ọ́, ẹ kí Mr. Adédayọ̀ sọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀, Mr. Adédayọ̀. Ẹ ok, Mr. Adédayọ̀, wọ́n lè ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ṣé èmi lè sọ̀rọ̀, host?
Ok, ẹ.
Mr. Akin, ẹ̀yin ṣẹ̀gẹ́ ni nà ẹni sùúrù, ẹ bá wà lórí queue.
Yeah, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ah, ẹ má yẹ kí Prince sá lọ. Ah.
Ọmọ wọn wà níbà yẹn, wọ́n wà lórí ìjókòó, wọ́n wà lórí ìjókòó. Àǹtí Bísí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ jókòó sí bíbá kẹ́ lè má bá mi moderate, kẹ́ lè má mọ àwọn tó ń di. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Fẹ́ béèrè personal question lọ́wọ́ host.
Ẹ jọ̀ọ́. Ok, kí ni nǹkan náà sà?
Ah, host ó ti da ìtàn kítàn kalẹ̀ ẹ̀sìn. Ah, ó dẹ̀ dùn mí pé ó ti lọ.
Oh ok, mi bá dẹ̀ gbé wọn.
Prince àbí Adédèní.
Kí náà sọ?
Èmi ní nọ́mbà ẹ̀, a máa ti sọ̀rọ̀ rí.
Ẹ sọ tí yín.
So,
Ẹ kọ́ akata àti.
Ẹ sọ tí yín náà, dandan ní kẹ́ máa tákù àwọn èèyàn mi bíi ni ẹ sọ tí yín.
Jọ fi tiẹ̀ ṣe tiẹ̀, Mr. Man.
Tẹ bá sọ̀rọ̀ Tẹ bá fẹ́ sọ́ dìjà, máa já yín bọ́.
I'm not talking about you.
Àǹtí Bísí, ṣe wà ní kiri, ṣe ẹ lè jáyàn bọ́ àbí mo ṣe? Ó yẹ ẹ máa sọ.
So like nǹkan tí mo try láti sọ ni pé well, tá bá ní ká sọ̀rọ̀ nípa
Ẹ bá ti fún mi lágbára.
Mi mọ bí ẹ jẹ́ kí n wò náà. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ́sà.
Tá bá ní ká sọ̀rọ̀ nípa, alright, tá bá ní ká sọ̀rọ̀ nípa ìtàn, ṣé mo ìtàn ìbáṣe, ìtàn wà positive side and negative side, ṣe understand?
Yes sir.
Ibi tí ibi àdèlè máa sọ̀tàn ká máa ti torí pé ká fẹ́ sọ àwíjàre ìtàn tọ́ lẹ́nu, ṣe understand?
À ń gbọ́ yín sà.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀hẹ̀. So gbogbo eléyìí tí ẹni sọ, well, mi ò I didn't really come for him actually. Ìtànkítàn ní nǹkan tó ń sọ yẹn. A lè máa ti torí.
Ìtùnú, you can call on.
This is not attack, ma, please, ma, this is not attack.
Correct counter argument. Give us correct.
Madam, ma'am, this is not attack.
Ẹ má bínú, ẹni ẹ̀gùn ò sí ibi bí ṣé ò lè sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀, Mr. Sheikh, Mr. Sheikh, it's okay. Ẹ yẹ kó sọ̀rọ̀, ó yá, please, ó yá, talk. Mr. Akẹ́kọ̀ọ́ àbí ṣe bẹ́ẹ̀ lẹ sọ̀rọ̀ lọ́wọ́.
See, this is ẹ wo, tá a bá ti ń bẹ̀rù láti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, orí ikú ló ń dálẹ̀.
Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ sà, ẹ sọ̀rọ̀, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ. Kò sí nǹkan kan tí kò tó tọ̀rọ̀ bá délé, ẹja jọ pọ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe ní kálukú tá a bá dà accommodate each other. Nǹkan tá à ń sọ nìyẹn. Ṣe understand?
Ó yá, go on, sir.
Let me go back to what I'm saying. Ìtàn ní positive side, ó ní negative side. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ, tẹ bá ti ń try láti yọ negative side kúrò ńbẹ̀, ẹ kò ìrora dáradára lẹ́ni yẹn sọ nìyẹn.
Ó yẹ sọ̀rọ̀.
You understand? Ẹ bí mi ṣe wà yìí sìn, mi ò lè fẹ́ sọ̀tọ̀ lú mi sìn kí wọ́n máa sọ wọn pé wọ́n máa sọ pé à, ìdí báyìí nìkan ni. No, a máa bẹ̀rẹ̀ níbi tí ibi tá a bá ti ṣe dáadáa, ibi tá a bá ti ṣe dáadáa, ká yọ fúnra wa. Past nìtàn, kì í ṣe nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, back to what I'm trying to say. Daddy mi, mummy mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi tó wà lórí ètò yìí, ẹ jẹ́ ká sọ ojúlówó tàn. Ṣe understand? He was quoting something when I joined. He was saying ilé gbogbo àwọn ruling house, four ruling house tó wà ní tó ń jẹ Ọ̀ní ní
Aunty Bisi, I've added you.
It's a big lie. Yeah, it's a big lie. Gbogbo àwọn four ruling house tó jẹ ní Ilé Ifẹ̀ lẹ́ni o, they are not blood related to Ọ̀rànyàn or Oòduà. It is the truth. Now, let us look at the example. Let us cite an example of this present Ọ̀ọ̀ni, the Ọ̀jájá.
I've given you the number. It's WhatsApp.
His forefather, Ọ̀jájá kìíní, the Aikiti inú àràn. Ọmọ Lábìrán òpó, ọmọ Lábìrán Ìbàdàn bíbá ẹni.
Ṣé understand?
Okay, sir.
Tàbá ní ká sọ àwọn people ìta ẹ̀ bá bí wọn, wọn ò ní fẹ́ sọ due to pé wọn ò ní fẹ́ sọ. Ṣé you understand? Ọmọlábìrán bíbá ẹni wọ́n Ọ̀jájá kìíní tí bàbá Ọ̀jájá wa ẹ̀ our spiritual head tó dẹ̀ mọ̀, eléyìí ò ń sọ̀rọ̀ pé kìíní.
Uncle, ẹ má bínú, you are changing the direction of the conversation. We are not here for history of Ile-Ife. We are here on what is the power and due to each kingdom to what power usurp. And that, why are we going to stop that usurping of each other's power and the way to move forward? Thank you, sir.
Mummy wa, you will not say ọtí we cannot àlè fẹ́ ní ká fẹ́ sọ̀rọ̀ ká má mú láti beginning.
We are not talking about history Now. We are not here about Ile-Ife Royal Home.
Àtìgbà ló ti ń sọ̀rọ̀ gan-an, àkọ́kọ́ kan látàárọ̀ ó kàn ń lọ sọ.
Ẹ brother mi, ẹ̀yin lẹ ẹ̀yin tẹ́ bá ṣí etí inú yín sílẹ̀ máa kọ́ ohun tó.
Ẹ ní sùúrù, Aunty Bisi, I think he's trying to, ẹ ní sùúrù, please. Aunty Bisi, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. I think he's trying to tell us, yeah, but we are talking about history now. A lot of histories have been manipulated by so many people. So if he has anything tangible to tell us, let's listen to him. Ẹ jọ̀ọ́, Aunty Bisi, ẹ jọ̀ọ́. Oya, go on.
Thank you very much, ma. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ah, mo dúpẹ́. Ẹ kò lè burúburú kó má pé nìkan náà mọ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ráwọn èèyàn ta ní wọ́n á jẹ́ nìkan tó yẹ pé òótọ́ ọ̀rọ̀ báyìí wọ́n máa.
Ẹ sọ̀rọ̀, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lẹ́yìn náà, ẹ máa rojọ́ lórí obìnrin nìyẹn, ẹ sọ̀rọ̀. Irú ilẹ̀ máa dórí òbò lẹ́yìn máa rojọ́ ṣe kẹ̀kẹ́ kọ́ kẹ́kí nǹkan bọ̀, ẹ máa rojọ́ ni. Ó yẹ sọ̀rọ̀.
Ó dáa, ẹ ṣé ma.